Bí Ọlọ́run ṣe kó gbajúgbajà òṣèré tíátà Yorùbá ní Mama No Network yọ nínú ìjàmbá mọ́tò rèé. Ohun tí a gbọ́ ni pé ọjọ́ Àìkú Sunday tó kọjá yìí ni òṣèré náà pẹ̀lú àwọn ọmọọṣẹ́ ń bọ̀ láti oko eré kan, ṣùgbọ́n kí wọ́n tó dé ibi tí wọ́n ń lọ ni ọkọ̀ wọn ní ìjàmbá mọ́tò tí gbogbo iwájú mọ́tò náà sì rún wómúwómú. Fúnra gbajúgbajà òṣèré apanilẹ́rìn yìí ló gbé e sórí ìkànnì Instagram rẹ̀ pé ẹ wò ó bí Ọlọ́run ṣe yọ èmi àtàwọn ọmọọṣẹ́ mi, tí kì bá ṣe pé a rí àánú gbà, níbo ni a ò bá wà lénìí. Lójú ẹsẹ̀ tí obìnrin náà gbé ohun tó ṣẹlẹ̀ sí sórí ẹ̀rọ ayélujára ní gbogbo àwọn olólùfẹ́ ẹ̀ kárí ayé tí ń kí kú oríire, tí wọ́n ń sọ fún un pé ó mà kú oríire ìjàmbá mọ́tò náà. Wọ́n ní Ọlọ́run kò ní jẹ́ kó rírú ẹ̀ mọ́. Kò sẹ́ni tí yóò rí mọ́tò náà tí kò ní bá obìnrin yìí dúpẹ́, nítorí pé wómúwómú ni gbogbo iwájú mọ́tò rẹ̀ rún. Àwa náà bá Mama No Network dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìjàmbá náà kò gbẹ̀mí òun àtàwọn ọmọọṣẹ́ rẹ̀, bẹ́ẹ̀ ni wọn kò farapa. Ọlọ́run yóò máa fi ìṣọ́ ẹ̀ ṣọ́ gbogbo wa o. Àtàwa àtẹ̀yin, a kò ní rí ìjàmbá mọ́tò. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé Ojútólé, tẹ́ ń subscribe, tẹ́ ẹ̀ dá gbogbo fídíò wa. Ẹ̀ lágbára Ọlọ́run, àánú kò ní fẹ̀yìn náà sílẹ̀ o. Owó owó ńláńlá ni yóò máa wá yín wá. Ẹ kò ní nàkàtàn kẹ́ ẹ tó rí kan, bẹ́ẹ̀ ni ọwọ́ yín kò ní kan ìsàlẹ̀ àpò. Ẹ ṣé tẹ́ ń fẹ́ tiwa. Ó dàbọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.